Ah, ó ti ṣẹlẹ̀, ọmọ Yorùbá. Ọwọ́ ìjọba Amẹ́ríkà ti tẹ Nyesom Wike allegedly. Kábíyèsí Elédùmarè! Bọ́wọ́ ṣe bá ṣe gbọ́ pé ọwọ́ tẹ Wike ní France, bẹ́ẹ̀ ni Babangida náà pariwo síta. Ṣùgbọ́n a sì ń bọ̀, ẹyọ kọ̀ọ̀kan la máa yọ fún yín. Ṣé mi sọ fún yín? Mo ní Amẹ́ríkà wọ́n mọ àwọn tó ń dà wá láàmú. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, gbogbo àwọn tó dárúkọ tó jẹ́ sponsor àwọn Fúlàní terrorists, àwọn tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan, ẹ̀ lè bá rò sí wọn, ẹ̀ lè rí any traces pé bóyá wọ́n tiẹ̀ wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n Ọlọ́run Ọba tá à ń sìn, Ọlọ́run Ọba dákẹ́dájọ́ ni. Now Wike ti ń face music ẹ̀. Màá play exam, màá play evidence fún yín kó má dàbí pé ah, máa bí irú ẹ̀ ti pọ̀ jù, kìnnìkan kìnnìkan. Ó yá, ẹ ká jọ gbọ́ evidence yẹn.
Breaking news. Wike reportedly arrested in France under international watch. U.S. authorities demand immediate transfer. In a dramatic turns of events, former governor of Rivers State, Nyesom Wike, has been allegedly detained in France just 48 hours of arriving in the country for a private visit. According to the report, international officials intercepted him following a confidential request from Washington. Sources inside the fictional investigation claim that U.S. authorities, acting under the directive of President Donald Trump, are pushing for Wike immediate transfer to America for alleged offenses said to be connected to actions against the Igbos, that is, Obigbo massacre. A top fictional French security officer was quoted as saying the order came so fast. By the time he stepped out of the hotel, that the operation was already been sealed and there was no room for an escape. Wahala no dey finish o. Our honorable minister, Nyesom Wike, has been detained allegedly. Israel.
Ẹ ti rí evidence, ẹ ti rí pé kò sí wọ́n ní wọ́n ní níbẹ̀, torí ẹ̀yin tẹ ìyá mi tẹ máa ń complain, mo go straight to the point. Ọmọ Yorùbá, ọwọ́ ìjọba Amẹ́ríkà ti tẹ Wike allegedly. Ó tán àbí ó tán? Ó tán àbí ó tán? Tálámọ̀ tó jẹ́ next target? Babangida ti pariwo síta torí mọ̀kàn máa gbé òun, Sultan mọ̀kàn máa gbé òun, Rufai mọ̀kàn máa gbé òun, Mẹ́tàwálé mọ̀kàn máa gbé òun. Ẹ nasi ẹ kí ló kọ máa iná o tó ẹ̀ẹ́dì kí ló kọ ẹ security, kí ló kọ defence yìí tọrùn ẹ̀gún báyìí, ìbádùn gbogbo ọlọ́mọkàn máa gbé àwọn. They are all aware. Torí ọ̀rọ̀ yìí fẹ́ bá nǹkan jẹ́ kó tó mú àwọn. Mo ti sọ intel kan fún wa láti bóyá bíi 6 months ago. Mo ti sọ, mo ní ẹ máa rí wípé petition tí bàbá Akíntóyè gbé lọ sí UK, ọ̀dọ̀ àwọn parliament, bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá Professor Banji Akíntóyè wọ́n wà lamẹ́ríkà lórí ọ̀rọ̀ bó ṣe máa da náà ni. Òun lèmi ṣe sáré jáde wá sọ fẹ́yìn èèyàn wa nígbà tí àwọn ajé àǹkó tó ń sọ ní multifaith pé bàbá Akíntóyè wọ́n against Donald Trump láti wá ràn wá lọ́wọ́. Irọ́ ni o. A bá bàbá ṣe meet, bàbá jẹ́ kó yé wa wípé kódà àfi bí gbàgbọ́ lọ́wọ́ fẹ́ ràn wá lọ́wọ́ ní tí Amẹ́ríkà bá wá. Wọ́n fẹ́ jí resources wa ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni, wọ́n fẹ́ ṣe gbá ni. Orílẹ̀-èdè kankan ò lè jí resources orílẹ̀-èdè kankan táwọn olórí wọn ò bá fọwọ́ sí. Wọ́n wá lè nìkan mẹ́ẹ̀kọ́ kí wọ́n mú 10 kọjá lè bẹ́ẹ̀, ìyẹn wà, but pé ààrẹ ìlú yìí ò ní wà wí ẹ̀, it is a lie. Ibẹ̀ ẹ̀ kọ́ là ń lọ. Babangida ti pariwo síta o. Ó ní kí bàbá Tinubu kó jọ nítorí Ọlọ́run, kó má báyé àwọn jẹ́ o. Gbogbo nǹkan kíkan tó bá ń jẹ́ terrorism, àwọn tó bá mọ̀tọ̀ ń sponsor ẹ̀ tó hàn sí, kó dárúkọ wọn síta, kó dẹ́ arrest wọn. Àwọn táwọn jẹ́ aláìṣẹ̀, kọ́ bàbá ṣe kinní kan fáwọn. Ẹ̀yin èèyàn wa, ṣé lóòótọ́ ni Babangida jẹ́ aláìṣẹ̀? Ṣé lóòótọ́ ni pé Babangida kò mọ̀ nípa àkọ́ tó ń ṣẹlẹ̀ yìí àti Gowon náà? Ṣé Gowon ló kọ bàbá yìí ṣá?
Máa Fúlàní ìgbòkúrẹ́ gbogbo wọn náà ní tí wọ́n sì wà tí wọ́n kú báyìí, tó bá sábà wo agbádá white káàkiri ilẹ̀ yìí, tí bá wọn tó kọ wọn máa sọ lára àwọn tó ti ṣe former head of state ni, ó dẹ̀ sì wà. So now, ẹ̀yin náà ẹ wò, tí ó bá ṣe pé bóyá madness or something, káwọn àgbàgbà Fúlàní kó dẹ̀ decide because they want to remain in power, because they want to be relevant, so kò sí ọ̀nà tí wọ́n lè lò. Bàbá Tinubu ò ṣe lọ kó terrorist jọ. Bàbá Tinubu ò kó terrorist jọ, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n lo brain wọn, wọ́n fi overrun gbogbo yín, torí àwọn Fúlàní yẹn mọ̀ pé àwọn ò ní brain táwa ọmọ Yorùbá ní. The only brain tí wọ́n ní ni kó ṣe jàgídíjàgan, alákatakítí, kó máa pe àwọn kan tí wọ́n ò tó. Ohun tí wọ́n ò tó láwọn Fúlàní ń pera wọn. Ẹ̀yin jẹ́ kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kí wọ́n kàn ṣe mistake gbé fóònù: "Hello, olóyè Sunday Igboho, èmi bàbá rẹ Ọ̀nìrìṣà, olórí gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá. Ó yá, mo pa ẹ́ láṣẹ, wá bá mi lọ́fíìsì mi, gbogbo wá bá mi láàfin." Tó bá dẹ̀ ti wá, kó mọ̀ wípé ọ̀rọ̀ bí àwọn Fúlàní ṣe ń pa wá ìlà fẹ́ bẹ́ẹ̀ sọ, afẹ́ jẹ́ kó ràn wá lọ́wọ́, igbá kan àwo kan, gẹ́gẹ́ bí àwọn àgbààgbà Yorùbá kan ṣe ti pariwo sẹ́yìn about some week ago, táwa dẹ̀ sọ fún wọn. Mo dẹ̀ sọ fẹ́ yìnyín wa pé ẹ kọ sí comment section, ṣé kólóyè Sunday Igboho kọ́ bẹ̀ sọ́nà ni, àbí kọ́ fún àwọn bàbá yẹn náà ní condition pé mi ì sọ pé mi ì ràn yín lọ́wọ́, ṣùgbọ́n ẹ ní kí bàbá Tinubu ṣe bàbá àwọn ni, ṣùgbọ́n ọmọ Yorùbá ni wọ́n, ọ̀nà ọmọ Yorùbá ni bàbá Tinubu. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé olóyè Sunday Igboho ń ṣàdàlú up till now, pẹ̀lú adúrúyà tí olórí burúkú Muhammadu Buhari tó fi jẹ olóyè Sunday Igboho, he still remain a composed and exposed civilized entity, civilized somebody. Tó bá jẹ́ lómi ní irú ìyà Yorùbá tí bàbá mi olóyè Sunday Igboho jẹ, because ìyà gbogbo ọmọ Yorùbá ni wọ́n jẹ. Tó bá jẹ́ lómi ló jẹ́ ìyà ẹni, á ti become a billionaire in dollars overnight, because á ti lọ gba àbẹ̀tẹ́lẹ̀. Èmi mo gbẹ̀rí olóyè Sunday Igboho jẹ́, torí ojoojúmọ́ là ń ríra, mo dẹ̀ rí àwọn nǹkan tí wọ́n ń ṣe. Ìdí nìyẹn tèmi ò ṣe lè fara wé ẹ̀yin tí ẹ ò mọ̀ wọ́n dáadáa. Èmi mọ̀ wọ́n dáadáa, mọ̀ pé wọ́n ń ṣe gudugudu méje, wọ́n sì ń ṣe yàyà mẹ́fà lórí pé kí àlàáfíà jọba ńlẹ̀ Yorùbá. Ẹ gbọ́n tó sọ ni wọ́n náà wọ́n worry anybody tó bá ń government, kó bá jáde Gani Adams, kó bá anybody kó gbé security fún wọn, àwọn máa tẹ̀lé wọn. That means pé wọn ò lé ipò, wọn ò lé anything. Babangida, lójú tèmi, ẹ̀sà ẹ̀ ń ṣe innocent o, àbí èèyàn wa, kí lẹ rí sí? Ṣé innocent ni wọ́n? Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan jáde, mo dẹ̀ note ẹ̀, màá kọ́kọ́ kà fún yín kí n tó wá. Mo sọ fún yín pé Chief Sunday Igboho rán mi sí yín ní program tí mo ṣe last, but mi kò sákòókò láti jẹ́ṣẹ́ yẹn, but pẹ̀lú ògo Ọlọ́run, a máa jẹ́ṣẹ́ yẹn lè ní tá a máa bọ́ sí pele kejì. Ẹ wá gbọ́ nǹkan tí Babangida sọ. Ó sunkún síta, ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo ti kọ sílẹ̀ tẹ́lẹ̀. Ó ní mi ò kàn fẹ́ kà nǹkan látòrí. Oh my goodness, second note mi ló wà. Ẹ jẹ́ kí n wò bí àwọn ṣe lè kà látòrí. Ó ní ẹ jẹ́ ìfọpọlọ gbogbo tó sọ ni mo rántí. Wọ́n ní nígbà táwọn wá as head of state, kí bàbá Tinubu tó débẹ̀, kí bàbá yìí Buhari kó tó débẹ̀, kí ogun tó débẹ̀, kò sí kankan tó jẹ́ Boko Haram àbí nǹkankan, pé because bọ́ bá ṣe bẹ̀rẹ̀ láti kékeré làwọn tí ń bẹ́gi wọn mọ́lẹ̀. Wọ́n ní ohun tí ó mọ̀ ọpọlọ dání ni kéèyàn máa negotiate pẹ̀lú agbésùmọ̀mí, kéèyàn máa negotiate pẹ̀lú ẹni tí ò ń ṣọmọ ìlú ẹ̀, tó dẹ̀ wọlé wá sínú ìlú, tó wá ń pa àwọn èèyàn ẹ̀, tí ó dẹ̀ ṣe pé kò lágbára láti lè dànù wọn. Ó lágbára àti lé o, kó má wàá le, kó wá máa kó máa aiding abetting. Ẹ wo oríṣiríṣi orúkọ táwọn èèyàn ń pe àbá Tinubu lè ní.
Látara wípé wọ́n gbé ọmọ àparò sábẹ́, wọ́n gbé àgbàdo. Kódà kò bá jẹ́ kò sí kan tí wọ́n lè gbé tó máa jèrè ẹ̀, kò sí. Pàápàá jùlọ irú àsìkò tá a wà, tára ń kọ gbogbo àwọn èèyàn. Bàbá Tinubu, ẹ jára yín o, ẹ jára yín. À ń gbọ́ àwọn information kan lórí àwọn ọ̀rọ̀ tí Donald Trump, president the United States of America. God bless America, God bless President Donald Trump, you are doing well, sir. Máa yẹn ní òun fẹ́ help wa láti ṣe kí ni? Láti clean ní gbogbo àwọn tó ń pa wá nílẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà àṣehò, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá ní ilẹ̀ Yorùbá ni o. Àwọn fẹ́ help wa. Àwọn set of olóṣèlú kan wọ́n wá ń pariwo ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ Donald Trump gbọ́dọ̀ wá o, kí ló fẹ́ wá ṣe? Ẹ ń kó fẹ́ wá jí nǹkan wa ni, ó kó fẹ́ jí nǹkan ọrọ̀ ajé wa ni, ó fẹ́ kó resources wa lọ ni, kíní kan kìnì kan igbá kan. Mo kàn ń wá àwọn ènìyàn bíi wèrè yà. Now, ohun tẹ́ máa fi mọ ẹni tó ní nǹkan ṣe àtẹni tí ò ní nǹkan ṣe, ṣé movement tá à ń ṣe yìí, ó pín sọ́nà tó pọ̀. Àwọn kan wà, ohun tó gbé dání ni wípé tó bá ti rọ́mọ Yorùbá tó ń ṣe dáadáa, kó máa bá tiẹ̀ jẹ́, pàápàá jùlọ lórí media tá à ń ṣe yìí. Tó bá ti rọ́mọ kékeré kan, bóyá tọ́lọ́run jẹ́ kó yọ jù wọ́n lọ tàbí tọ́lọ́run fi hàn jù wọ́n lọ, ọ máa sọ́dọ̀tà ni. Àwọn tí wọ́n ní nǹkan ṣe nìyẹn. Mò ń gbọ́ pọ́ ní nuisance kan pé ó ń dárúkọ mi, ẹ ó ń dárúkọ èmi Mr Lamid, kíníkan kìnìkan, ìdára ìgbà àwo. Ṣéèyàn máa ń dènà de ẹni tí ó lè dààmú ni? No, ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wò ó, ṣé èèyàn máa ń dènà de ẹni tí ó lè dààmú ni? Ẹ tó ẹ pé tó bá da lọ́nà, àjẹkúyà ni wàá jẹ. Ta ló lè múnú gbogbo wa? Ká má tó àtọ́ pé èyí dára dey play. Ẹni tó bá ti fẹ́ bá èyí dára jà, kó ready àti bá gbogbo strikers, gbogbo àwa media tájọ́ dọ̀, kó ready àti bá wa bàjà, because we are going to stand behind her. Ìwọ torí àti rí àṣírí yín gbogbo yín pé torí pé ẹ ò rí Èdára control lẹ ṣe sọ́dọ̀ ta ọmọ Yorùbá. Ọlọ́run dẹ̀ ṣe pé lẹ́nujọ́ mẹ́ta yìí, àṣírí tí yín gan ti ń tú kò bò. Àwọn èèyàn ti wá ń realize pé woman yìí ò ṣèyàn, wọn kì í ṣe irú èèyàn tẹ portray pé wọ́n jẹ́. Tó ẹ ti ṣe fàrà náà báyìí àti pé fẹ́ sọ̀rọ̀ ayé di godfather and godmother, and we say no to godfatherism, godmotherism. We say no to it in Yorùbá nation. Ah, gbogbo wa ibùkún tẹ̀ ń wò yìí, tẹ̀ ń wò yìí, à ní gbé wọnú Yorùbá nation. Àti ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, ẹ já máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ní kí Yorùbá nation gọ́mà tí bọ̀ sí. Now I now see the reason tí Ọlọ́run ò ṣe jẹ́ kí Yorùbá nation ti bọ́ sí. Gẹ́gẹ́ bí gbogbo àṣejọ mọ̀, 2022 ní ilẹ̀ Yorùbá ò bá ti dúró tán yányán, ṣùgbọ́n lórí burúkú ọmọ tó ń pè ẹ́ ní àwọn Abíọ́lá ẹ spam Abíọ́lá ẹ orílẹ̀-èdè wa ti dúró. Nǹkan tá a fẹ́ ṣe kí ni ẹ ta sí létí. The next thing báyìí, ó dẹ̀ rubbish, ó stop everything. Ṣùgbọ́n ló ń wá jùlọ torí pé níbi tá wá iṣẹ́ délé níyì, now that we are working in silence, ẹ wo bí glory ṣe ń lọ right and left, ẹ wo bínú àwọn èèyàn ṣe ń dùn. Yá, ṣé wọ́n ṣe ń pààyàn ní Nàìjíríà ni? Donald Trump ṣe help ẹ̀ ní first time, Obama náà ṣe help ẹ̀ ní the last time, Joe Biden ò ṣe sọ̀rọ̀ nípa ẹ̀, but nígbà táwọn bàbá wa kọ lẹ́tà, Donald Trump dìde. That is a very big achievement. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Allegedly, a ti gbọ́ pé àwọn Amẹ́ríkà wọ́n ti give àwọn order kan tẹ́ máa fi ti ara yín gbọ́ sì ti máa play. Ọmọ Yorùbá, Donald Trump kì í ṣọ̀tá wa o. Anybody tó bá ń parọ́ fún yín, àti rí àwọn ọmọdé àti rí àwọn àgbàlagbà tí wọ́n dánú tí wọ́n ń defend Tinubu torí pọ́n fẹ́ against Donald Trump. Ẹ̀ẹ́dẹ̀ sọ àdẹ̀jọ́ ń pariwo Yorùbá nation, ẹ bring it on, ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
A máa gbé yín sáré lórí media, ẹ̀mí á fẹ́ bọ́. Funnest part, a tún ní dárúkọ yín, ìnagijẹ yín làwọn máa dá, torí tá a bá dárúkọ yín, wọ́n á tún lọ máa wò yín, à ń promote yín nìyẹn. À ní dárúkọ yín mọ́, ẹ à ní dárúkọ yín. Ohun táwọn èèyàn a kò máa lo describing word táwọn èèyàn á fi mọ̀ pé yín ni, torí ẹ kéré, ẹ wú, ẹ bíntín. Ọjọ́ yìí kọ́ ló fi ń ṣe media, no be by age. Fídíò tó gbé mi wá sí limelight, tó gbé mi wá sí limelight, mo ti ya fídíò yẹn láti about 14 years ago ni mo ti ṣe fídíò yẹn, kó tó wá jáde bí abẹ́ after 3 years, kó tó wá di pọ́n pé káàkiri deni yìí. Evergreen video ni ìyẹn lẹ́fẹ̀ẹ́ máa mọ̀ pé evergreen ni spirit freedom tó wà nínú mi. That is why my video is still relevant ní gbogbo àgbáyé. Any country tí àwọn olórí wọn ò bá ti ṣe dáadáa, fídíò mi ló máa ń play. Ó ti wà endorsed, ó ti wà sponsored, ó ti wà recognized. Bó ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọmọ Yorùbá, tó bá ti ń parọ́ fún yín, ẹ bá pè wá kíkẹ́ máa bí wá. Tí anybody bá tún jáde pé bàbá Akíntóyè sọ pé kíníkan kìnìkan, ẹ mọ àwa tá a wà pẹ̀lú, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ pè nọ́mbà president wa, Mr. Lamidi Akanbi Yágbóyájù, kẹ́ lè pe bàbá alágbàlá, ẹ lè pe ìyá mi ọ̀wọ́n, ìyá mi dáadáa, Madam Kentos, ẹ lè pe àwọn náà. Ẹ kẹ́ ẹ máa wò pé mo pọ́ Kentos lè. Yes, Kentos ṣe mí, kódà she is a mother. Kọ́lọ́ má jẹ́ kí a kó sọ́wọ́. Yes, èmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé Kentos ò ṣe òṣèlú, mo lè fọwọ́ wọn sọ̀yà, ṣùgbọ́n kọ́lọ́ ń ṣàánú, kọ́lọ́ má gbé wa pàdé ẹni tó máa ṣì wá lọ́nà. Ẹ jẹ́ fi mọ́ síbẹ̀ yẹn. Ẹ̀rí pé látìgbà tọ́wọ́ ó ṣòṣèlú kò ṣèṣèlú àjà ti ṣẹlẹ̀, mi ever play video yẹn débi tí màá sọ̀rọ̀ nípa ẹ̀ lórí platform mi, because ohun tó bá wa nílẹ̀ Yorùbá ó ju gbogbo yẹn lọ. Ẹ̀yin ará Èkó, ṣe ti gbọ́? Wọ́n ń bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n náà wọ́n ń bọ̀ lẹ́kọ̀ọ́, ẹ lọ múra sílẹ̀. MC Olúọmọ, Koko Zaria, Mustapha Sego, ẹ má jẹ́ kí ogun kó Èkó, ẹ má jẹ́ kí ogun kó kó Èkó. Táwọn Fúlàní yẹn bá wá, ẹ ká gbà sí fún wọn, ká jẹ́ kó mọ̀ pé ilẹ̀ Yorùbá ló wà. Tó bá gbà sí fún wa, káwa náà kójó wọlé normal normal, ká fi wọ́n síbi tí wọ́n belong sí. A ní attack anybody, bó a máa defend ra wa. O ò lè kúrò ní Sokoto kó wa máa pa mí ní Ogun State. It is a big insult. Insult ni kéèyàn kúrò ní Maiduguri, kó kúrò ní Kaduna, kó kúrò ní Zaria, kó kúrò ní Katsina, kó wá gbébọn wá sí South West, kó wá máa pa wá, ká dẹ̀ má rí kankan ṣe sí. It a big slap on our father's face. This is a big slap lójú àwọn bàbá wa. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá, àwọn bàbá wa náà ní síbáyìí wọ́n ti ń pe àwọn ìpàdé tó nítumọ̀, tó yanrantí. Now, ẹ ká jọ gbọ́ fídíò ìbọ̀ká tó gbọ́. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má sọ pàṣẹjù mi pọ̀ o. Ẹ̀yin yan wa, ẹ ká sáré dé òkè ọ̀hún.
Are you in Oshogbo and looking for genuine Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex, Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ dira, ìwọ tó bá fẹ́ dọmọkùnrin, ìwọ tó fẹ́ ṣe ògùn tajà, awọ́rò afa ẹ̀rù, o fẹ́ ṣe ajé ni, o fẹ́ bọfá, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ifá, o fẹ́ tẹfá, anything that has to do with spirituality, o fẹ́ gbàwé ìgbélú ni, àrùn ìkórìíra láyé dà sí ẹ lára ni, whatsoever, ẹ pé bàbá Máyégún. Ewé ń jẹ́, ògùn ń jẹ́, ewé ń jẹ́, egbò ń jẹ́. Ah, bàbá yìí gbóná bí àpárá. Gbogbo ẹnu ni mo fi sọ. Mi rí wọn rí o níwájú ọba májẹ̀mú. Mi rí wọn rí, mi mọ ibi tó ń gbé, mi mọ ibi tí àwọn èèyàn ti lọ ń bá wọn. Ṣùgbọ́n iṣẹ́ tó dáa tí bàbá yẹn ń ṣe, ó kọjá kí mi ọmọ yẹn máa bí TV kí n fojú pa wọ́n rẹ lọ. No, tó bá jẹ́ kí mò ń wá advert ní pé torí owó, àìmọye àwọn babaláwo tí wọ́n ti approach mi pé a máa fún ní ẹgbẹ́ mi ní ìdí owó yẹn máa lọ. But nígbà tí bàbá yìí tí ìròyìn wọn kàn mí lára, mo ní no, eléyìí ó ní oore tó máa ṣe fáwọn ọmọ Yorùbá. Yes, that is that about that. Now, ẹ jẹ́ sáré play àwọn nǹkan tí mo fẹ́ play fún yín yẹn, kí sáré play ẹ̀ fún wa, kí gbogbo wa náà kájọ dìímú sọ́wọ́ òsì ká má fi jẹun. Ee, ẹ má bínú, ẹ jọ̀ọ́, kí n tó play kíní yẹn, mo fẹ́ sáré ká nǹkan tí Babangida torí mo ní mo fẹ́ sọ lẹ́ẹ̀kan, mi ì padà sọ. So kíní ẹ̀ mo rántí sínsìn tí wọ́n ti kà á tán ẹsẹ̀kẹsẹ̀. Now, Ibrahim B Babangida, ṣe gbọ́ Ibrahim, ṣe pé fọ́tò ẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dá Babangida mọ̀ dáadáa, ẹ̀ mọ̀ pé picture ẹ̀ nìyẹn nígbà tó wà as head of state. Now, ó ní Ibrahim B Babangida, ó sọ̀rọ̀ yìí ní November 4: "During our time in the Nigerian military, we don't negotiate with afẹ̀míṣòfò." Mi ìfẹ́ sọ lóyìnbó ni o. We don't negotiate with afẹ̀míṣòfò, apààyàn, àfipátipá bánilò, àwọn jàǹdùkú. We don't negotiate with them or offer any form of amnesty. Pé àwọn ò kì í fojú re wò wọ́n débi táwọn máa sọ pé àwọn fẹ́ tú wọn sílẹ̀, àwọn fẹ́ fún ní amnesty. Wọ́n ní kókó ìṣẹ̀lẹ̀ o. Èyí bàbá àtìyá wa, tó bá jẹ́ òótọ́ lọ́sọ̀, kẹ́kọ́ sí comment section. Tó bá dé jẹ́ pé wọ́n Babangida pa, Tó kàn fẹ́ dọ́gbọ́n yọra ẹ̀, ẹ kọ sí comment section kẹ́ jẹ́ ká gbọ́. Now, only we don't negotiate with those people or offer any form of amnesty to radical groups. Those who pose a significant threat are scheduled for court to see the judge, while those who pose a much more than dangerous threat are scheduled to see God. Kò yé yín pé àwọn tó bá dúró ń dúró táwọn èèyàn dúró tó ń retí owó yìí ẹ, àwọn máa ti pa wọ́n, pa gbogbo wọn, á ti fi ẹ̀yìn gbogbo wọn ti àgbà tẹ́lẹ̀ gbọ́ kọ̀ọ̀kan mọ́. Ṣé a fẹ́ sọ pé nítorí bàbá Tinubu jẹ́ alágbádá lágbára wọn ò ṣe káwọn terrorist yìí ni? Àbí torí kí ni? Ṣé ká sọ pé torí wọ́n ń ṣe army ni? Torí àwọn kan ní ẹ tó bá yẹ pé army ló wà lórí oyè ni, nípa àwọn army ò gbádùn pé wọ́n gbọ́ kankan, wọ́n ya wèrè gan ni, wọ́n á ti give order, wọ́n á ti ṣe gbá, wọ́n á ti ṣàwo. Ẹ ṣe àdúpẹ́. Now, ẹ jẹ́ wá gbọ́ fídíò tí mo promise pé mo fẹ́ play fún yín. Mo fẹ́ kí ẹ kọ́kọ́ gbọ́ eléyìí ná kó tó di pé màá lọ sí Eégún tó ń kẹ́yìn ìgbàlẹ̀. Ìyẹn mo máa connect mọ́ bigger speaker lọ. Ẹ ká kọ́kọ́ gbọ́ eléyìí ná.
And there was two major news that was trending on our Nigeria space. Now, one of the news was the former chief of defense staff by the name Christopher Musa visited Tinubu. I'm going to be telling you in a short while why he visited Tinubu. Number two, the defense minister Abubakar, a two-time former governor of Jigawa, was also resigned, and according to him, was resigning on health claims.
Jigawa State,
Whenever they are forced to resign, you understand? That is how they lie, just like the former.
Tí ẹ bá understand àárín yẹn, allegedly, à ń gbọ́ àwọn report kan pé Donald Trump ó ti list orúkọ àwọn bí i 27 tó wà nínú ìjọba Tinubu tó jẹ́ sponsor fáwọn olórí burúkú yìí. Bíbẹ̀ ní bí abẹ́kọ̀ a ò mọ̀, a gbọ́ pé now wọ́n wá ní kí bàbá Tinubu kó yọ wọ́n bíi jìgá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tó bá máa lo diplomacy, wọ́n máa resign ni. Wọ́n wá parọ́ mọ́ health issue tàbí nǹkan kan tó serious, wọ́n á parọ́ mọ́ wọn ò lọ willingly. Anybody tẹ́ bá rí tó bá resign ní government, tó jẹ́ high post bẹ́ẹ̀, tó ń rí aláìyá owó, billions of money, tó wá resign, wọ́n lé ní resign yẹn so that a máa gba pension ẹ̀ lọ. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, kò tún ní dàbí ipò ṣe nǹkan tí ò dá tí wọ́n fi lè dànù. Máa respect
APC chairman. Now, why did Christopher Musa, why was he asked? Why did he visit Tinubu? One, the reason he visited Tinubu is because, number one, is Tinubu want to make him the Minister of Defense.
Ṣé ń
Do you understand? Yeah, want to make him Minister of Defense. Now, according to report, the U.S. military, you understand? Remember, they want to work with Nigeria to flush out these terrorists. You know what I'm saying?
Yes.
And because of this, there's going to be some intelligence sharing with Nigeria military as well. And if they now suspect Nigeria, you understand, military, to compromise this intelligence sharing, then they will come hard on Nigeria. Remember, they are coming for terrorists. They are not coming for Nigerian government.
Yes.
But if in the course of this, you understand, Nigerian government try to compromise, you understand, the way they are doing now, so they will come and they will crush them. So now, the first thing they ask is for Tinubu to remove the Minister of Defense, you understand, which is Abubakar. All right, Mohammed Abubakar. They asked him to remove. That's the truth. He didn't resign on anything, on any issue. They asked him to remove him. Number two, they also pressure Nigeria to remove the Minister of State of Defense, Bello Matawalle, on the widespread, on the proofs, on the evidence, okay, and that shows that he has links with Boko Haram. He's a sponsor of Boko Haram. The sitting governor, his predecessor, has come out to show proof to the world, and we are all aware, you understand? He had links. That is why. You understand? That is so. All these things, don't allow them to use your head to do all these things they are saying Based on this health issue.
Wọ́n fi ń play politics.
No health issue. These guys are incompetent. These guys are sponsors of Boko Haram.
Wọn ò mọṣẹ́ wọn níṣẹ́.
And if you are taking a close look to what is happening recently, you can see that almost all these major northern leaders, they are coming out to prove to the world that indeed they fund Boko Haram.
Their 100% support in support of these terrorists. If not, why will a whole leader of Arewa come out and say Nigeria to be paying these terrorists?
Can you imagine?
Nigeria should grab the amnesty, and I ask myself, amnesty for what? Amnesty for who? Like Niger Delta, Niger Delta are fighting for resource control.
Ṣe rí, ẹ má yẹ ká torí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ẹ̀yin náà ẹ̀ wò, very ridiculous. Irú ẹni tó sọ̀rọ̀ yẹn ń sìn, ó yẹ kó ti lọ gbé bọ̀, torí jẹ́ Fúlàní, wọn ní gbé. Ẹ ti rí game yẹn, tọmọ Yorùbá wúkọ́ lásán wa ní kó lọ tì mọ́lé bọ̀. Táwọn wèrè tó bá sọ̀rọ̀ tó tọ́ bọ àwọn bàbá tó ṣe, nothing will happen. Wọn bá pa thousands of people, táwọn bàbá wọn bá dìde fún amnesty lọ́la, ọmọ àrígbà. Now, ẹ jẹ́ sáré play ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ rírùn tí olórí burúkú negotiator àwọn afẹ̀míṣòfò yìí sọ. Àyè má ti ń gba Gumi gan. Ẹ wá gbọ́ ohun tí Gumi sọ nígbà, àbí Gumi gan ni ó ń control ìlú yìí ni? Nobody knows. Ẹ ká máa wò, gbogbo àjọ máa gbọ́ gbọ́ náà ni, gbogbo àjọ máa gbọ́ náà ni, àjọ máa gbọ́ ni. Ó yá, ẹ ká máa gbọ́ o.
We are now going to be attacking the politicians and the military. It is my turn to become the Nigeria president, and nobody can stop me. Nigeria is a sovereign nation that belongs to us. Donald Trump has no right to come and attack our Nigeria brothers. And nobody can stop me from becoming the Nigeria president 2027. Tinubu doesn't have the capacity to make Nigeria a better country. Bandits are also our brothers that we need to talk with calmly. And the Nigeria government have to negotiate with them and then give them what they want to end the killing and abductions that are going on in our beloved country, Nigeria.
Ìdí tí olórí burúkú ìṣe náà máa jẹ Nàìjíríà 2027, ó ní nobody can stop me from becoming the president of Nigeria. Má ṣe o.
Family.
Nothing Musa no go see for
And the Nigeria government have to negotiate with them and then give them what they want to end the killing and abductions that are going on in our beloved country, Nigeria. There will never be peace in Nigeria if the Tinubu government refuse or fail to negotiate with the bandits, because they are fighting for their right.
Ah.
It will be worse than as it is right now if Donald Trump attacked the bandit. So let's solve our problems now that we can. Thank you. We are now going to be attacking the politicians and the military. It is my turn.
Ó ní we are now, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ọmọ olódò jẹ́ ìdọ̀wọ́ yín o.